Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sọ́ba bí rẹ̀, àwíṣà àwísí, kò sẹ́ni bí rẹ̀. Gbígbára àwọn òru ló kọ́ mi yọ o, olú mi ní olúwa mi ló ṣàyè mi re yé. Tàlà bá fi ọwé yé, ta ló lè bá wa ọ̀dọ́ gbà o? Dọ́gbẹ̀kẹ̀ àwíṣà mẹ́gà mẹ́gà, kò sọ́ba bí rẹ̀. Àwíṣà mẹ́gà mẹ́gà àwísí, kò sẹ́ni bí rẹ̀. Àwíṣà mẹ́gà mẹ́gà àwísí, kò sẹ́bà bí rẹ̀. Àwíṣà mẹ́gà mẹ́gà àwísí, kò sẹ́ni bí rẹ̀. Mọ̀mọ́ pẹ́ mi wá o, alágbàwí mi, òṣèṣe tí mo ṣe ń dé. Mo wọlé, ó ti wá ọba yìí kí mo gbọ́ gbá ọpẹ́ alágbàwí mi. Rí ẹ ṣé bàbá, mo wọlé, ó ti wá ọba bá 16. Ẹ bá yẹ wá wá yìí, mo wọlé, ó ti wá ẹ bá wá yìí, ẹ bá wá jó wí mi, ẹ ṣé o. Mo wọlé, ó sì wá. Olè àmì mi, ẹ ṣé o. Bá ọ̀rọ̀lẹ̀ ojú bá. Guys, good morning. Ẹ bá wa share fídíò yìí. La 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 la. Mo wò ó títí lọ́wọ́ agbára rẹ láyé mi, mi ò rí irú ẹ̀. Show love to me. Lọ́wọ́ ìyanu rẹ tó wò mí sàn, bí o sí ìwọ, ta ló lè gbà mí? Rí odu wọ́n sọ mẹ́kànjú, ìwọ ti máa sìn títí gbé òpin àdọ́dá ayé yé. I will shout mega mega, I will sing, kò sọ́ba bí rẹ̀ yé. I will sing, yé, I will sing, kò sẹ́ni bí rẹ̀. I will shout mega mega, I will sing, kò sọ́ba bí rẹ̀. I will shout, I will sing, kò sẹ́ni bí rẹ̀. Many, many, many things you don do for me, Jesus, be so great. Mi ò lè kàwé iṣẹ́ ọwọ́ rẹ láyé mi, bàbá o. Bíbíbíbí ló ń ṣe òye. Àráyé ó sọ pé ó ti tán. Bàbá ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àánú ni mo rí gbà lọ́wọ́ rẹ o, ọba. Ẹ káàárọ̀ sà. Jesus, your love, your love is great in my whole life. Good morning, everybody. Guys, good morning. Ẹ rántí lánàá tí Lizzy ṣe show? Ẹ bá wa share fídíò yìí torí pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹ mọ̀dí tí Lizzy ṣe ya wèrè sórí social media. Ṣé mọ̀ yìí pé gbogbo yóò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Nítorí ẹ̀ ló ṣe dá nílé ayé yìí. Ìwọ tó bá ní nǹkan, máa gbọ́ o. Ọ̀rọ̀ yìí ò ń ṣe Lizzy nìkan o. Ọ̀rọ̀ yìí ti gbogbo àwọn ènìyàn tó ní nǹkan tó máa sọnù. Ó gbọ́rọ̀ yìí dáadáa. Tó bá ti mọ̀ yìí pé there is a vital things ní tó gbé dání tó jẹ́ yìí pé tó bá sọ̀rọ̀ ó máa sọnù, máa sọ̀rọ̀. Ó kì í ṣe ọ̀dẹ o, torí nǹkan tó gbé dání yẹn ò fẹ́ kó sọnù ni. Ṣé mọ̀ yìí pé àwọn èèyàn wádìí Lizzy, bí Lizzy ṣe ń jà wọ́n lólè, àgàgà wa tá wà l'abroad? Àmọ́ yìí pé Ìdúmọ̀tà ni Lizzy ti ń ra gbogbo stone yẹn tó ń fi sí àwọn àǹkárá tó ń tà ní 3 million. Gbogbo àwọn àǹkárá tí Lizzy ń tà ní 3 million.
Ó ń fi àwọn stone yẹn, ṣé Ìdúmọ̀tà ló máa ti lọ ń kó àwọn stone yẹn, tó máa wá wá sórí social media, tó máa sọ pé òun kọ láti abroad. Àfìgbà tí wọ́n mú ní Ìdúmọ̀tà làṣírí ẹ̀ tú. Lizzy ò wá rí ọjà kankan tà mọ́. Ẹ wá ní kó má ya wèrè sórí social media. Ó gbé aṣọ kan síta lánàá. Aṣọ yẹn ní àwọn tó mú aṣọ yẹn tó fi ṣe party ní last year. Ṣó ti yẹ yín sìn? Àwọn tó ra aṣọ yẹn tó fi ṣe party, tí wọ́n mú aṣọ yẹn gangan pẹ̀lú gèlè, pẹ̀lú aṣọ yẹn, pẹ̀lú lace yẹn, is ₦130,000. Lizzy tà fún ẹni tó wà l'abroad. Ẹni tó wà l'abroad yẹn ló wá bá mi láàárọ̀ yìí. Ẹni tó wà l'abroad tí Lizzy tà fún, ó tà fún ẹni yẹn ní 1.3 million ló ta aṣọ. No, 3 million ló pè. Gbà tí èèyàn lọ bá, ó pe aṣọ yẹn fún ní 3 million. Yẹn sọ pé òun ò ní tó 3 million. Ó ní pé torí pé òun fẹ́ ṣe sales, kó ní mo ní 1.3 million. Aṣọ tí wọ́n tà ní 130,000. Mi ò mọ̀ nǹkan tẹ̀ ń wá kiri. Ṣé kò yẹ yín? Lizzy Anjorin, stone Ìdúmọ̀tà ni Lizzy fi ń gba yín for so many years. Lizzy tún ti bọ́ síta ń sìn, ó tún ti sọ fún yín pé òun ń ta ilẹ̀, ilẹ̀ olómi. Ó wà nínú omi níjẹta, ó wà nínú omi. Ó ń sọ fún yín pé ṣe rí pé kò sómi bẹ̀ kò yẹ kó ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó wọ boot, kí ló dé tó wọ boot tó dé orí òbò ẹ̀. Boot tó wọ̀ lánàá yẹn, ó débi òbò ẹ̀ báyìí ni. Ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé nígbà tí kò sómi, kí ló dé tó wọ́wọ́ boot yẹn lọ́sàn-án gan? Ṣé bíbí tí ò bá ti sí omi, iṣẹ́ yẹn máa ń wọ boot lọ síbẹ̀ ni. Irú boot yẹn, wọ́n máa ń wọ̀ síbi tómi bá wà ní. Ó dẹ̀ ń sọ fún èyí tẹ́ wà l'abroad, ẹ wá ara lẹ̀ farmland tó ń tà fún farmland. Lizzy ò rí gbogbo owó tó máa ń jí, gbogbo olè tó ń jà àwọn tó wà lábọ́. Ah, Esabod dẹ̀ sọ mí ní máa sọ̀rọ̀ Esabod bí irú ẹ̀yin tẹ̀ ń pè mí tẹ́ pé, ah, má dárúkọ Esabod tó bá ń ṣe ṣú ẹ, ó ti wà ní ààyè tiẹ̀. Ẹ jẹ́ ń dárúkọ Esabod. Kò yé yín ni. Ọ̀rọ̀ tí mò ń sọ ò yé yín, ṣùgbọ́n ó máa yé àwọn kan tó jẹ́ pé ó understand ọ̀rọ̀ tí mò ń sọ. Esabod, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí l'Esabod ti sọ, nítorí pé a wà nínú saga. Ojú saga la fi wo Esabod nígbà yẹn. Ìtòrí ẹ̀ mo ṣe sọ fún gbogbo àwọn ọmọ tó máa ń ṣe fídíò fún mi, anything tí ó bá ti ń ṣe ti Lizzy, ẹ má gbé, because saga ló ń ṣe lórí social media. Àti ń bẹ Lizzy là ń face, anything pàtẹ́ Lizzy là wà ń gè, là wà ń pa ẹ̀. Ṣé kò yẹ yín sìn? Àfi ojú saga Esabod sọ ń gbà yẹn. Ṣé kò yẹ yín sìn pé àwọn tó wà l'abroad ló ń jà lólè, pé ó lè ní Lizzy? Kí la ṣe fún Esabod? A jáde fún pẹ̀lú force la fi jáde fún Esabod. Nítorí kíni? Nítorí ojú face orí ìwọ náà máa wà lára àwọn tó máa fi ojú saga wò mí lénìí nì. Ṣé kò yẹ? Nítorí pé wo òtútù ló mú, òtútù mú báyìí o. Ohun tó ń wò yìí, òtútù ni o. Ó ti yẹ. Torí mo fẹ́ ṣe show, mo ṣe yọ jacket mi o. Jacket mi wà níbí. Sórí bó ṣe nípọn tó, orí bí jacket mi ṣe ní, ó mọ iye tó ń tà. Ó wọ £300 jacket àbí 350 jacket tó ń wọ yẹn. Ṣé kò yẹ ẹ́ sìn? Kéèyàn fi àdúró 350 ra jacket, kó bá òtútù dẹ̀ ṣì máa tún mú ẹ. Ṣé kò yẹ? Korí kò lè warm. Ṣé kò yẹ? Tó bá yọ snow, mo ní jacket kan, ó lè gbé mi fún 4 hours. Heater wà nínú ẹ̀, ó lè gbé ẹ fún 4 hours. Torí bíbà ni mo ṣe rà, torí pé kò sí iná bíbà. Ó níye àwọn tó mọ jacket yẹn, wọ́n mọ iye tó wọ́n ń tà ní online. Ó lè heater yẹn tó wà nínú ẹ̀, wàá tán button yẹn, ó ti yẹ báyìí, bíi kíní tó máa fi ń charge ẹ̀, ó ti yẹ ń sìn. Ó lè gbé ẹ fún 4 hours tí wàá máa fi warm. Ṣòkòtò ẹ̀ náà wà up and down, ó wọ́n, but top ẹ̀ nìkan ni máa ń wọ̀. Ti jacket top ẹ̀ nìkan ni máa wọ̀. Tó bá ti tutù jù, tó wá wà nínú òtútù bẹ́ẹ̀ yẹn, olórí burúkú kan tó pè ní Lizzy, àwáyé má ṣe rere kan, àwa máa gba owó yẹn lọ́wọ́ ẹ̀, á máa ta bàràǹdà fún ẹ. Á máa ṣe bí ọ̀tọ̀ ni pé kó ra nǹkan pẹ̀lú nǹkan gidi. O ra nǹkan sí, o mọ̀ pé kinní yìí, o mọ̀ pé kinní tó fẹ́ rà yóò jẹ́ ní o kówó lè ṣe, o mọ̀ pé ò ní regret ẹ̀. At the end of the day, kó wá lọ báwo aṣọ ẹ lọ́dọ̀ ọba ńlá.
Kò lọ bá irú aṣọ tí Lizzy polówó, àìmọye aṣọ tí Lizzy polówó tó wà lọ́dọ̀ ọba ńlá. Ò ní máa wòye pé kí ló dé tí wú aṣọ tí Lizzy ń polówó tó wà lọ́dọ̀ ọba ńlá. Ò ní máa gbó, ò ní rí i pé wọ́n ti gbá ẹ jọ. Ta ló máa ké lọ bá? Ta ló máa sunkún lọ bá? Oh God, Esabod sọ̀rọ̀. Ó dàbí pé kí n máa lọ gbé gbogbo fídíò Esabod wá ni. Ó dà bẹ́ẹ̀ ni. Ṣé kò yẹ yín sí? Ṣùgbọ́n a lo saga. Ẹ má fi saga. Tẹ bá ti fẹ́ sọ òdodo, mo lè lọ́ta o. Ó ti yé yín sí. Ẹ̀yin tẹ́ múra yín lọ́ta ni, èmi ò lọ́ta o. Ẹ̀yin tẹ́ múra yín lọ́ta, ṣé kò yẹ yín sí? Ẹ lè máa wòye pé tó bá yá, ẹ máa mọ̀ pé tòótọ́ ni. Ẹni tó send kínní Lizzy, ó ta aṣọ yẹn, aṣọ tí wọ́n ń tà ní ₦130,000 pẹ̀lú gèlè. Wọ́n dẹ̀ mú ní party ni. Wọ́n mú aṣọ yẹn ní party ni o. Wọ́n mú aṣọ yẹn ní party. Lizzy ta fẹ́ nìyẹn ní 1.3 million. Ní ìgbà tí gbogbo àṣírí Lizzy máa jáde pé Ìdúmọ̀tà ló ti ń kó stone tó máa ń kó sí gbogbo aṣọ, tó ti ń kó stone tó máa ń kó sí gbogbo aṣọ. Ìgbà táṣìírí ẹ̀ jáde, ìgbà táṣìírí Lizzy jáde, la mọ̀ pé kò kí ń wọ gold. Ìjẹ́ ẹ tí rí gbogbo ṣàwòwò idẹ tó máa ń tò sọ́wọ́? Nígbà tí mọ́mí ọba ńlá tú àṣírí ẹ̀ jáde, ẹ rí gbogbo ṣàwòwò yẹn dẹ́. Àṣé ọ̀dọ̀ mùnímùní, ọ̀dọ̀ monimos monimos, ibẹ̀ ni Lizzy ti ń kówó àwọn ṣàwòwò idẹ yẹn. Gbogbo ṣàwòwò idẹ tí Lizzy kó sọ́wọ́, àṣé ṣàwòwò idẹ ni tó wà lọ́dọ̀ monimos. Ìdí tí Lizzy ò ṣe ní bá monimos jà, ó má bá jà. Tí ìbá sọ pé Lizzy wá jà lórí social media, ìjẹ́ ẹ̀ máa mọ̀ pé ó ń wọ pàǹdà padànù? Ìjẹ́ ẹ̀ máa mọ̀ pé ó ń wọ ń gbóná? Ìwọ tó wá wà láàbọ̀ tó tútù tún ṣá ẹ pa, wàá máa ronú pé ah, bóyá tó bá lọ jókòó pa sí Nàìjíríà, bóyá ó máa dáa fún ẹ. Ò ní mọ̀ yìí pé ó ń gbá ẹ̀yin. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin ló ń gbá. Ẹ máa wọ ẹ̀yin náà tẹ́ wà nílùú tó ń sọ fún yín, ẹ wá kọ́lé ilé làbò sí mi oko ilé inú igbó kìjikìji tí ò séèyàn kankan bẹ̀, ibi tó máa ti tètè slaughter yín dànù. Inú igbó kìjikìji tí ò séèyàn bẹ̀. Ẹ bèrè lọ́wọ́ Lizzy pé any how many diaspora ni Lizzy ti ta, ló ti kọ́lé fún, tó dẹ̀ gbé ilé yẹn fún wọn? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀, torí tóògùn tóògùn ló ń ṣe. Ẹ bèrè lọ́wọ́ how many? Ṣé kò yé yín ni? Ó wá lọ jókòó. Tẹ bá ríbi tó jókòó sí lánàá, ṣé kò yé yín sí? Kí lorúkọ ẹ̀ ní tibi tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, tibi kí lorúkọ ẹ̀ yìí tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ yẹn? Ẹ̀yin èèyàn máa wò bóyá torí àwọn tó pè mí, àwọn máa ti gbé shopping mall ẹ̀ fún tibi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ó ti yé yín sí? Tibi tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ibi tó ń tún ṣe ń sìn, inú ọ́fíìsì yẹn ló jókòó sí. Ṣé kò yé yín sí? Ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ̀yin làánú mi ṣe. Mi ìmọ̀ nǹkan tó fẹ́ lọ ṣe ní Nàìjíríà. Tó bá ní £20,000 tó fẹ́ lọ kó fún Lizzy, tó bá kó fún ìjọba United Kingdom, wọ́n á talé fún ẹ. Wàá máa sanwó yẹn díẹ̀díẹ̀, wàá gba èèyàn síbẹ̀, wàá rí profit. Ó ti yẹ ẹ́ sí, wàá rí profit. Owó mélòó lórí Esabod tó lọ kọ́lé sí Nàìjíríà? Ibo ló ti Esabod tó wà lè sílẹ̀ ní Nàìjíríà? Abroad ló ń kó gbogbo investment yẹn sí. Ṣé kò yẹn sí? Investment téèyàn ní l'abroad, òun ló ń germinate owó gidi. Kò ń ṣe nǹkan tí Lizzy ń sọ fún yín pé kẹ́ wá ṣe. Ọdún mélòó ló fi ń lọ sí Nàìjà tó fẹ́ lọ kọ́lé iyebíye sí Nàìjíríà? Ta ló máa gbé bẹ̀? Àgàgà inú igbó tó sọ pé kẹ́ wá kọ́lé sí, àgàgà farmland tó ní kẹ́ wá máa rà. Ìtorí ẹ̀ láyé Lizzy ṣe bàjẹ́, torí pé gbogbo àgbáyé ló ti rí àríṣà Lizzy. Wọ́n ti rí gbogbo ẹ̀, wọ́n rí in and out, wọ́n rí finishing ẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ pé ibi tó ti ra button, gbogbo àwọn button tó ń lò, tó máa sọ fún yín pé 10 million ní kíní kan million ní, Ìdúmọ̀tà ló ti ń kó gbogbo ẹ̀. Kẹ́ máa imagine aṣọ tí Lizzy fẹ́ fi àwọn stone 91,000 sí, tó máa pè ní 3 million fáwọn èèyàn, Ìdúmọ̀tà ló ti lọ ń kó. Ìjẹ́ ẹ lè believe pé Ìdúmọ̀tà ní Lizzy ti ra Swarovski tó máa sọ pé ó wà láṣọ tí gbogbo ẹ̀ máa máa gbọ̀n dànù? Ẹ lè believe pé Ìdúmọ̀tà ló ti ń kó? Ẹ ní believe, nítorí pé ẹ ti rí tó ti kó ṣàwòwò ìdẹ sọ́wọ́, ó ti kó ṣàwòwò ìdẹ sọ́wọ́, ó ti kó pangolo sọ́wọ́ tó máa máa dún jìjìjìjìjìjìjì bó olóríṣà, bí ẹni tó ń bọ Ṣàngó. Ẹ máa wò bí gold ló wọ̀.
Because ìmí nínú yín tó wà nílùú òyìnbó, ẹ ní owó yẹn láti ra gold yẹn, ṣùgbọ́n ẹ ní time láti lè máa wọ̀. Ẹ máa rò pé, ah, jẹ́ kémi náà lọ sí Nàìjíríà, jẹ́ kémi náà lè ṣewu business yìí, bóyá àwọn náà máa tó Lizzy, torí pé owó yín ló ti ń jalè. Olè tí ò rí jà mọ́, àṣírí ẹ̀ ti tú gan. Nínú 100% àwọn tó ń jà lólè, 99.9% wọn súnmọ́ mọ́ láti bá patronize mọ́. Ó máa ya wèrè sórí social media. Kò sí nǹkan tó lè fi kún ju kó ya wèrè lọ. Ẹni tó ti rí owó gidi, owó gbọ̀ngàn tó yẹ pé tó bá ta àǹkárá 5,000 fún yàn ní 3 million, ẹ̀ rà dúró owó tó máa gé nìyí. Àwa mú stone Ìdúmọ̀tà, stone 91,000, ó wà tó sí rẹpẹtẹ, á tó sí, á tó gbogbo stone yẹn sí, á wá sọ di 3 million. Ìwọ náà máa rò bí o ti bọ́ wọn ra àǹkárá gidi, o ti bọ́ wọn ra àǹkárá gidi. Bọ̀bọ́ kan báyìí wá àṣìpa lọ́dọ̀ ẹ sábọ́dù ni. Lizzy wo àǹkárá kan jọ kan, bọ̀bọ́ yẹn gbé àǹkárá yẹn jáde. Mo wo àǹkárá yẹn títí mo ti wo tí Lizzy, mo send ẹ̀ sí. Ó ní kí n má dá lóhùn járe, pé kí n má patronize ẹ̀. Kẹ́ ẹ má imagine, àǹkárá Lizzy wọ́n gbé jáde níbi tí wọ́n ti ń ta àǹkárá ₦4,000. Wọ́n gbé jáde. The difference ni pé Lizzy tó stone sí, that's the only difference. Stone Ìdúmọ̀tà, Ìdúmọ̀tà stone ó ní 91,000. Ẹ wá sọ pé kí Lizzy máa kékun ni, nítorí pé àwa tá a wà l'abroad, tá à ń send owó sí, tá à ń kówó fún, tá à ń kówó fún, tá à ń kówó fún, àti já ojú wa ti là, àti wí pé fake ni gbogbo nǹkan tó gbé dání. Aṣọ tó gbé séjìká lánàá, máa gbé fídíò yẹn sórí péjì mi. Aṣọ tó gbé séjìká lánàá, àwọn tí wọ́n mú tí wọ́n fi ṣe ó wà ń bẹ́ party, wọ́n mú ní gèlè àti aṣọ yẹn full 5 years, 130,000. Lizzy tà fún ẹni tó wà l'abroad ní 1.3 million, ní 1.3 million. Ẹni yẹn sọ pé ó máa mọ ẹni yẹn sọ pé òun fẹ́ ṣe wedding. Ó tà fún ẹni yẹn ní 1.3 million. Ó gbá ẹni yẹn. Aṣọ tí wọ́n tà ní, wọ́n tà ní party ni o. Party làwọn ilé yòókù lọ sínú ọjà o. Màá gbé aṣọ yẹn jáde, ẹ jẹ́ n tiẹ̀ gbé jáde kẹ́ máa rí. Ẹ jẹ́ n gbé jáde, ẹ jẹ́ n gbé sórí péjì mi, ẹ máa rí. Ẹ máa rí aṣọ yẹn sìn. Ẹ jẹ́ n gbé sórí péjì mi. Màá fi hàn yín sìn. Ẹ wo aṣọ yìí, ẹ jẹ́ n fi hàn yín báyìí. Mi bọ̀ yín guys, ẹ wò. Ṣé ti rí aṣọ yìí? Ṣé ti rí? Ẹ ní rí dáadáa. Ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ lè rajà lọ́wọ́ Lizzy mọ́. Ó ń jalè ni, olè ló ń jà, olè, olè ló ń jà. Ọba ńlá ti wà òkè. I'm telling you, tó bá gbéwó aṣọ ìdọ́dọ̀ ọba ńlá, kò lè wọ 130. Tó bá gbéwó aṣọ ìdọ́dọ̀ ọba ńlá, ò ní wà nínú òwò òun ló ràn yìí o. Tó bá bí ẹrẹ kó wọnú òun yẹn, ohun tó máa ń tutù ni ohun yìí tó ṣe wà báyìí, ó ti yẹn ń sìn. Tó bá wọnú ẹ̀ láì ní jákẹ́, wàá máa yẹ, wàá máa gbọ̀n ni. Ó ní máa gbọ̀n bẹ́ẹ̀ yẹn, kó máa pa owó yẹn, kó wá lọ lórí burúkú Lizzy kan ló máa kó lọ fún. Jára ẹ̀, jẹ́ kó rí ẹ pé ṣé kò yẹ. Monimus ti wà ókè. Ọ̀dọ̀ Monimus ló ti ń kó gbogbo ṣàwòrò yìí. Ẹ má gbàgbé pé ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ social media, tí Lizzy bẹ̀rẹ̀ social media, ó kó àwọn fake gold kan síta tó sọ fún yín pé òun máa ń ta pàǹdà. Ẹ má gbàgbé, Lizzy jẹ́ kó àmọ̀ yìí pé òun máa ń ta pàǹdà. Gbogbo àwọn pàǹdà yẹn ló ń wọ̀, gbogbo àwọn pàǹdà yẹn ló ń wọ̀. Ṣé kò yẹ yín sí? Gbogbo àwọn pàǹdà yẹn ló ń wọ̀. Lizzy ló máa rẹ́ni tó wọ gold tó máa ní pé kò kí ń ṣe gold. Tí Lizzy ò bá wọ pàǹdà, kò ní máa dá pàǹdà mọ̀ lọ́wọ́ àwọn ènìyàn. Ó ti yẹ yín. It take two to tango. Tí Lizzy ò bá ń wọ pàǹdà, kò ní máa dá pàǹdà mọ̀ orí àwọn ènìyàn. Ṣé kò yẹ yín sí? Tó bá ń wọ̀ ẹ́ kó lọ jam àgbákò, Lórí farmland tó ń tà fún yín, tó ń sọ pé ilẹ̀ ní kẹ́ wá kọ́lé sí, wàá rí i pé gbogbo inú òtútù tó ti ń ṣiṣẹ́ láti January to December, wàá wọ́, wàá fill yẹn, wàá fill ẹ̀ pa, ò ní tí bẹ̀rẹ̀ foundation. O mọ how many millions tó máa fi fill ibẹ̀, ilé tí omi bá wà, ilẹ̀ tí omi bá wà? O mọ how many millions tó máa fi fill ilẹ̀? Ó tún ẹ kọ́lé, kò dẹ̀ tún gbé decking lé. Owó tó máa fi fill ẹ̀, ó máa tún ẹ kọ́lé, wà tún wá gbé decking lé. Wàá kọ́ ilé yẹn tán, wàá gbé decking lé. Ilẹ̀ tó ń tà fún yín, ilẹ̀ tó ń sọ pé kán máa fi ṣe oko, kán fi lọ gbin nǹkan ọ̀gbìn. Ìṣe kò sọ fún yín pé òun ta ilẹ̀ farmland, ó sọ fún yín pé kẹ́ wá ra ilẹ̀ fake, torí pé gbogbo ọ̀nà ni Lizzy ti ń wá owó. Ṣé kò yẹ yín? Ìṣojú yín ló ti ń make call tó ní pé kẹ́ wá ra ta tẹ́ wá pẹ́ kí ó máa sọ̀rọ̀ lánàá. Ó ní pé Ìyábọ̀ Òjó, ayé òun dájú Ìyábọ̀ Òjó lọ. Ìgbà tá wá wò ṣàlà, tá wò Ìyábọ̀ Òjó, ìgbà tí wọ́n máa ń fọmọ fọ́kọ, Ìyábọ̀ Òjó gbé ọmọ ẹ̀ lọ fọ́kọ, ó ṣe wedding, ọmọ ẹ̀ ṣe wedding. Ọmọ Ìyábọ̀ Òjó ṣe tán ní school. Lizzy, ọmọ Ìyábọ̀ Òjó mọ̀ pé gbàǹkan gbìn lọ́wọ́ tèmi. Ọmọ Ìyábọ̀ Òjó ṣe tán ní school, ó ṣe tán ní yunifásitì, yunifásitì tó tún lórúkọ. Bangkok kan ni ọmọ Ìyábọ̀ Òjó lọ, Bangkok University. Jọ, kí lórúkọ yunifásitì ọmọ tó lọ jí gbé, ọmọ Jàgùnmẹ̀ tó lọ jí gbé, Rótìmí tó jí gbé? Kí lórúkọ yunifásitì tó lọ? Kò sórúkọ, torí pé ayé Ìyábọ̀ dájú ìgbésí ayé ẹ̀ lọ. A lè emulate ayé Ìyábọ̀ nítorí pé a rí àwọn ọmọ méjì tó bí, wọ́n wà successfully success. Àkọ́bí graduate, ẹ̀kejì graduate. Ó mean pé ìran yẹn máa ń graduate ni. Ó ti yẹ. Ó mean pé ọmọ táwọn náà bá bí jáde, wọ́n máa graduate. Ó ti rí ìgbésí ayé ẹ̀. Nǹkan tí Ìyábọ̀ fi dájú ẹ lọ ni. Lizzy, ìwọ sọ yí pé wọ́n ń talẹ̀, Ìyábọ̀ ò talẹ̀. Ìyábọ̀ ń ṣe onílẹ̀, kò dẹ̀ sẹ́ni tó ra jẹ̀lẹ̀wọ́ ẹ̀. Ṣùgbọ́n kí lorúkọ fíìmù tí Ìyábọ̀ Òjó gbé jáde? Ó ṣe lamẹ́ríkà, ó gbé lọ sí Amẹ́ríkà, wọ́n tó ó pa dọ́là lamẹ́ríkà. Lizzy ò pa nǹkan kan. Ó gbé lọ sí Amẹ́ríkà, ó pa dọ́là lórí ẹ̀. Ó gbé wá sí UK, all the whole cinema was fully booked, sold out, sold out. Ó pa pounds nínú UK, ó sì ń pa náírà lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé kò yẹ ìyá ẹ̀? Mi wàá mọ̀ bóyá ó gbé lọ sí Euro company, Euro company country ìmọ̀ ń pa yẹn. Ṣùgbọ́n ṣó ti bí country mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn, ó ń pa owó lọ ń bẹ̀ ni. Lizzy Anjorin, kí ló fi gbé sí ayé ẹ̀ ṣe lórí social media? Ò ń ṣépè. Wọ́n recognize Ìyábọ̀ jù yálàyà ẹ lọ. Wọ́n recognize Ìyábọ̀ Òjó jù yá ẹ lọ. Honestly, tó bá gbé ìwọ àti Ìyábọ̀ Òjó sórí igbá, Lizzy Anjorin, ò ní rí one vote. Kò sẹ́ni tó máa vote ẹ̀. Ó mọ reason why? Because by yourself, by yourself, ó ti gbé alẹ́ ayé ẹ̀ jẹ́. Ọwọ́ ara ẹ̀ báyìí ló fi balẹ̀ ayé ẹ̀ jẹ́. Ṣé kò yẹ? Gbogbo nǹkan tó o ní, ó dẹ̀ pòórá mọ́ ẹ lójú. Gbogbo nǹkan tó o ní, tó fi ń wúgà, tó fi ń bùgà, fi wú àwọn Ìyábọ̀ yẹn nígbà kan rí, ó ti tán mọ́ ẹ lójú. Ṣé kò yẹ ń sìn? Torí pé kò sí nǹkan kan tó wà nílé ayé tí ò tó Ọlọ́run pàjẹ́. Kò yẹ tí ò tó Ọlọ́run pàjẹ́. Orí nǹkan tó fi ń bùgà fún àwọn Ìyábọ̀ nígbà yẹn, ó ti yẹ ń sìn, àwọn tí wá níláárí jù aláya ẹ lọ. Nínú ọkọ, Ìyábọ̀ Òjó jù ẹ lọ ní gbogbo ẹ̀. Pé tó bá mú ọkọ jáde tí Ìyábọ̀ Òjó ń tẹ̀lé lọ́wọ́lọ́wọ́, tí gbogbo wa mọ òbí o, kò yẹ. Ọkọ alálùbáríkà tí Ìyábọ̀ Òjó ń tẹ̀lé lọ́wọ́lọ́wọ́ báyìí, òbí ó jù ìyá ẹ lọ. Ìyábọ̀ Òjó ò tẹ̀lé gold digger. Yé ìyá ẹ, Ìyábọ̀ Òjó ò tẹ̀lé gold digger, kò tẹ̀lé ìṣà. Ìyábọ̀ Òjó ò ní ọkọ tó ń bọ́ lẹ́nu, tó ń gbalé fún. Ó rí pé òbí Ìyábọ̀ Òjó, ó rí pé kò bá Ìyábọ̀ Òjó gbé. Ìyábọ̀ Òjó lọ sí Amẹ́ríkà, ilé òbí ló dé sí ìyáláyà ẹ̀. Ìyábọ̀ Òjó lọ sí Amẹ́ríkà, ilé òbí ló dé sí, ilé Pọ́lọ́, ibẹ̀ ló dé sí. Lizzy Anjorin, níbo ni Láti dé sí ńgbà tó fẹ́ Láti? Ìwọ ló lọ sí market, ló lọ fọkàn bẹ́ẹ̀. Kò yé ìyá ẹ̀.
Ìwọ ló lọ sí market, tó lọ sí Temu, tó lọ mú ọkọ Temu wálé. Orí gbèsè ayé Ìyábọ̀ lọ sí Temu láti lọ mọ́kọ. Kò yé ìyá ẹ̀. Ọkùnrin lórí Ìyábọ̀ Òjó ló toast ẹ̀. Ìyábọ̀ Òjó kọ́ ló toast obìnrin. Obìnrin lórí ló toast ẹ̀. Ó rí bó ṣe ṣílẹ̀kùn fún ni. Ìjọ́ wo ni Láti ti ṣílẹ̀kùn bẹ́ẹ̀ yẹn fún ẹ rí? Ìgbà tó yẹ pé ìwọ ló gbé Láti sílé. Ó rí romance Ìyábọ̀ Òjó àti obìnrin. Ó rí mọ́ ṣe ṣe romance yẹn. Ó rí mọ́ ṣe play romance yẹn fáwọn èèyàn. Àwọn tí ò lọ, ẹ má bínú jàre, ẹ̀yin tá a jẹ́ sí àwọn tá a jẹ́ single, tá a rẹni tó máa ṣílẹ̀kùn fún wa, ẹ má bínú. Ó ẹ bá yẹn ṣílẹ̀kùn fún ni pé this is my own Ikem, Ikem ti tèmi lélẹ̀, tèmi tèmi ló ń jẹ́ bẹ́ẹ̀. This is my own Ikem, Ikem tèmi lélẹ̀. Ìwọ ni wọ́n gbé jìngólò sínú ilé, ìwọ ló dáṣọ sí Láti lọ́rùn. Obìnrin ló ń raṣọ títí ẹ̀ fún wa rẹ̀, àfi tó bá máa fún Ìyábọ̀ Òjó lówó. Òye ìyá ẹ̀. Obìnrin òun ló ń raṣọ sí rẹ̀ lọ́rùn, ṣùgbọ́n ìwọ ló máa raṣọ sí Láti lẹ́rùn, ìwọ ló máa ra bàtà fún Láti lẹ́sẹ̀. Kò yé ìyá ẹ̀. Ìyábọ̀ Òjó ju ẹ̀ ló ní láti gbọ̀ ọ̀gá ẹ̀ lọ́gàá ẹ̀. Kò yé ìyá ẹ̀. Ó ní láti gbọ̀ ọ̀gá ẹ̀ lọ́gàá ẹ̀. Kò yẹ. Nígbà tí ìyá Ìyábọ̀ Òjó bóyá sọ lánàá o, ó ti yẹ ń sìn, ó ti yẹ tó sọ pé ìyá ẹ̀, ṣé wọn mọ̀ pé ìyá ẹ̀ ìyá wèrè tó kókó ni? But ìyá àti tiẹ̀ inú ilé àlàpà ló ń gbé tó fi kúrò láyé. Ìyá tó bí Lizzy, ìyá inú ilé àlàpà ló ń gbé tó fi kú. Nígbà tá a máa mọ ìyá ọgbọ́n náà, send picture, ó send picture ìyá tó bí Ìyábọ̀ Òjó fún mi, ó send ẹ̀ sí mi. Ìyá yẹn ò ní àwọ̀ bí ẹni tí ìyá ń jẹ. Ìyá títí ẹ̀ ìyá ń jẹ Lizzy, ìyá ẹ̀ ó ṣá málámálá kù ní. Ìyá ò bá wọn wọṣọ gidi inú ayé. Lizzy Anjorin, ìyá ò wọṣọ gidi inú ayé. Ó sì lọ, ó lọ́rọ̀ lẹ́nu, ó lọ́rọ̀ Ìyábọ̀ lẹ́nu. Tó máa sọ yí pé kí àwọn abiyamọ jáde, abiyamọ gidi ni o, abiyamọ tó jìyà lórí ọmọ, táwọn ọmọ ẹ̀ tí wọ́n wà successfully success, Ìyábọ̀ Òjó wọn máa mú jáde. Tó bá ka àwọn 10 ní Nàìjíríà yẹn, Ìyábọ̀ Òjó will be part of them. Lizzy Anjorin, get that into your skull. Let that sink into your skull. Get that into your skull. Kò yé ìyá ẹ̀. Ìyábọ̀ Òjó máa wà lára wọn tó bá ń wá abiyamọ tó ta aṣọ tó máa wọ̀ sọ́rùn láti rán ọmọ lọ sí school, láti jẹ́ kọ́mọ jẹ́ ènìyàn. Kò yé ìyá ẹ̀. Ìwọ wá sọ yí pé ẹ wo ń ṣe obìnrin tó gbé ọkọ ẹ̀ wá sórí social media tó wá bàtà yí ọkọ ẹ̀ jẹ́. Yes, Ìyábọ̀ wá sórí social media láti wá bàtà yí ọkọ ẹ̀ jẹ́. Ó sọ experience ẹ̀. Anybody can come on social media, kò drag ọkọ ẹ̀, kò drag ẹni tó fẹ́ lọ́kọ, ẹni tó kọ́kọ́ bí ọmọ fún. Ìyábọ̀ Òjó ò drag bàbá ọmọ ẹ̀ lórí social media. Ó sọ experience ẹ̀ fún wa ni as a single mother. Ó sọ experience ilé ọkọ fún àwọn ènìyàn. That is what we call experience, what she went through in her first marriage, because she was in an interview. Wọ́n dẹ̀ béèrè question and she need to say it. Ó ní láti dáhùn question yẹn pé kí lójú ẹ̀ rí nílé ọkọ nígbà tó wà nílé ọkọ, and she need to say it for people that are looking onto her. Ṣé kò yẹ yín sí? Torí pé tí ò bá forí tì, ó ṣeé ṣe kí Priscilla má wálé ayé. Ó forí tì ní Priscilla ṣe wálé ayé. So ó sọ ìtàn fún wa ni, kó sì lọ, kò wá síta láti wá drag bàbá ọmọ ẹ̀. Òye ìyá ẹ̀, ó lọ́wọ́ lẹ́nu, kó sì lọ, òun nǹkan tó ń sọ, ó lọ́wọ́ lẹ́nu, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Kò yẹ. Ìwọ gangan ló lè, ó ti tán fún ẹ. The only thing tó lè fi jẹ́ èèyàn nínú ayé until you mention Ìyábọ̀ Òjó name. You must mention Ìyábọ̀ Òjó name to be relevant in society. Lizzy Anjorin, you must mention Ìyábọ̀ Òjó name to be relevant in society. Yeah. O ní láti mention Ìyábọ̀ Òjó, o ní láti mention orúkọ Ìyábọ̀ Òjó láti lè fi wà relevant nínú society. Ó ti tán fún ẹ. Ìyábọ̀ Òjó is your boss. Ọlọ́run,